Fire. CAC TV, igniting the apostolic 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 fire.
Follow us all the days of our life. Mo kí gbogbo ọkàn láàyè tó ń wò wá, tó ń gbọ́ wá láàárọ̀ yìí ní gbogbo tí ẹ ti ń gbọ́ wá. CAC Television, níbẹ̀ náà ni àkàlẹ̀ sí ní gbogbo ẹ̀ka ayélujára tẹ́ ẹ ti ń wò wá lásìkò yìí. Ah, ilẹ̀kùn oríire kan ló mà tún ṣí láàárọ̀ yìí o. Ọ̀nà tó yàtọ̀, nǹkan tó yàtọ̀ lẹ́ẹ̀ máa bá pàdé lórí ètò yìí lásìkò yìí ní gbogbo ọjọ́ Ẹtì báyìí lọ́sọ̀ọ̀sẹ̀. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ máa kí àlejò wa láàárọ̀ yìí, arábìnrin Fọlákẹ́ Olúwọlé Adélùsì, kí n máa kí wọn káàbọ̀ sí orí ètò. Ẹ máa káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú iṣẹ́ Olúwa ẹ, torí irú iṣẹ́ tẹ̀ ń ṣe náà, iṣẹ́ Olúwa náà ni. Ó dáa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Those of you that are watching us at home, my guest this morning, she's a nutritionist, and to the glory of God, I need to be sincere with you. She's going to be on this program every week to tell us what we need to know about our health. What are those things we need to do? It is not all the time we should be taking drugs, drugs, drugs. Oògùn náà ní gbogbo ìgbà. No. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní jẹ́ kí oúnjẹ tó ń jẹ kó jẹ́ oògùn ẹ̀. That is, when you eat good food, you might not even visit the hospital. We are going to hear a lot from today. Let me put it that way. And so this morning we are treating a very special topic. The topic, we might not be able to end it today. It might last for 2, 3 weeks, but be part of this program every week because God is going to use her extensively for many of us out there. Ẹlòmíì ò mọ nǹkan tó yá yá, ṣé nǹkan tó yẹ kí n jẹ rèé, nǹkan tó yẹ kí n ṣe rèé. Let us start this way. What do you have for us this morning?
All right, thank you so much, sir. Nǹkan tá a gbé wálé ni a fẹ́ sọ̀rọ̀ nípa preventive eating habits. Preventive eating habits. That is, there's an adage that says prevention is cheaper, is easier, and better than cure. So that's why I'm here to speak about preventive eating habits. Those things we can eat that will even prevent disease in the first place. And even if there is any condition, it helps you to have a better clinical outcome.
Yes. Now let us start this way. What is food? Let me ask that question.
Okay. When I hear that, what is food, it reminds me of a place where I was invited to speak. So when I asked what is food, somebody said kínú kún. Ká ṣáà ti jẹun. So, but then our own definition of food as nutritionists is anything you eat or put into your system that nourishes your body, helps you to grow, and then prevents disease.
Anything you eat that nourishes your body,
you eat that nourishes your body, help you to maintain growth, and then prevent disease. That's my own definition
That is of food.
Now let's progress. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. À ń sọ̀rọ̀ nípa preventing eating habits. Àwọn nǹkan wo, ẹ jẹ́ ká kọ́kọ́ mú báyìí, àwọn nǹkan kan wo lèèyàn lè jẹ tó lè ṣe àkóbá fún àgọ́ ara?
Daddy wa, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ló lè ṣe àkóbá fún àgọ́ ara wa, especially now that human being has deviated from the God's plan way of eating.
God's plan way of eating.
Yes.
Ah, that's a question within question o.
Okay. If we look at the book of the early books, book of Genesis, Numbers, God gave specific pattern of eating to people of God. To the people of God. God gave specific way that we should eat to the Israelites then. So he told them to eat more from plants and animals the way they are, the way God creates them. The earlier pattern was that we don't even we are not we are not permitted to eat animals then. It was plants that God recommended. But later, ìgbà tí ẹ̀ṣẹ̀ èèyàn pọ̀, God moved us from just eating plants to eating some animals, and not even all, not all animals. Ìgbà tó dẹ̀ yá, ẹ̀dá ṣe àtọwọ́dá, àbí báwo la ṣe máa sọ sà? We did a lot of refining to food. You get to a table and then you hardly find food in its natural state. That is, it has been refined, it has gone through a lot of Refining processes on before you now get to the table.
process.
And tó bá ti dà bẹ́ẹ̀ sà, ó ti di nǹkan tó máa mú àìsàn dání, because Ọlọ́run gbọ́n gan sà. When he created food, he made sure that it's in a balanced state. But ìgbà tí ẹ̀dá máa dẹ̀ tún dá, a máa yọ àwọn nǹkan kọ̀ọ̀kan kúrò nínú ẹ̀, believing that bóyá a mọ̀ ju Ọlọ́run lọ ni kò yé mi. So, but the right thing that we should do as a people, if we want to be healthy, is to eat as close to nature as possible.
As close to nature. Àwọn oúnjẹ wo wá ní close to nature yìí o?
Daddy, ẹ jẹ́ kí n sáré dá wa padà sórí ẹ sọ àwọn oúnjẹ kan sìn pé àwọn oúnjẹ wo ló lè mú àìsàn
ló lè mú àìsàn.
So when I was talking about refined food, àwa fúnra wa ti mọ̀ ọ́, but let me mention few. For instance, àwọn nǹkan bíi pé à ń jẹ búrẹ́dì ní gbogbo ìgbà, ó lè ṣàkóbá fún ara.
Bread at all times.
Yes. Èèyàn aléèyàn kan tá à ń tọ́jú lọ́wọ́ bàgbà tó máa sọ history, wọ́n ní àwọn ń jẹ búrẹ́dì jù, àwọn fúnra wọn mọ̀ at some point. So flour products, a máa sọ pé ká dínkù, ó ṣe pàtàkì. Anything with refined wheat products, bíi puff-puff, bíi donuts, bíi meat pie, then spaghetti, indomie ní gbogbo ìgbà, láì fi oúnjẹ àyè sínú ẹ̀. Ẹ mọ̀ pé àwọn oúnjẹ kan wà tá à ń pè ní oúnjẹ àyè, àwọn kan wà òkú oúnjẹ ni wọ́n. So highly refined food are dead food. So àwọn oúnjẹ tó bá ti dàbí pé wọ́n ti process ẹ̀ jù yẹn, wọ́n máa ń ṣe okùnfà àìsàn, àbí àwọn oúnjẹ inú agolo lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń ṣe okùnfà àìsàn sí àgọ́ ara.
Àwọn oúnjẹ inú agolo.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo, ìbéèrè pọ̀. I have a lot of questions on this, and probably even if we are to treat only this today, I'm okay with it. Is it possible, how can we, báwo la ṣe lè yẹra fún àwọn oúnjẹ inú agolo nǹkan kan yìí pẹ̀lú bí ìlú ṣe rí yìí o, tó jẹ́ pé 95% ẹ̀ náà puff-puff, búrẹ́dì, nǹkan kan náà ló fẹ́ pọ̀ jù? Ọgbọ́n wo la lè dá sí? Because most of the àwọn oúnjẹ tá a rí pé wọn kì í ṣe oúnjẹ agolo, lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń wọ́n. Báwo ni a ṣe lè ṣe tó jẹ́ pé bóyá oúnjẹ jíjẹ wa kò fi ní mú àkóbá bá àgọ́ ara?
Ó dáa sà, ẹ ṣé. Now, mo máa ń sọ̀rọ̀ nípa Ìmọ̀ lágbára púpọ̀. Téèyàn bá ti mọ nǹkan tó yẹ kóun jẹ, kóun sá fún, a máa gbìyànjú ni. Okay, how do I put it now? I say you make a lot of effort. It's a lot of effort to actually live healthy and stay healthy. Máa sọ fáwọn èèyàn pé tá a bá ń lọ lójú títì, tébi bá ń pa wá, a lot of time when people see somebody selling apple or pawpaw or some other fruits, you might not pay attention to them.
Fruits.
The next thing will be the person selling bread or even pastries on the road. So now, the ọ̀nà tá a lè gbé gbà ká máa fi jẹ nǹkan tó mú ìlera dání, number one, a gbọ́dọ̀ ní ìmọ̀ kí ló yẹ kí n jẹ. So tó bá wá ti tí ìmọ̀ bá ti kúrò ńbẹ̀, tá a bá ń lọ lójú títì, tá a bá feel pé ebi ń pa wá, instead of buying bread or pastries, we can go ahead and buy apple. An apple will do a lot for someone's health rather than refined products. Then màá tún wá fi eléyìí lè sà. I know it's not easy, especially àwọn ọkùnrin, àwọn daddy wa. I encourage most men and everybody to try and eat from their home. Your food eating should be part of what you plan for. Part of what you plan for on daily basis. You should plan to eat just the way you will plan to move in a day, just the way you will plan to go to work. You plan your food. And that's why if you cannot do it, you have professionals. Go to a professional, let them plan your food for you, and then you don't have to crack your brain. You know what to just pick and cook or order for. When you have a pre-planned food, you can place an order to maybe eatery and give them your specification and they deliver to you.
Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Mo sọ pé kókó tá à ń gbé wò yìí, ó lè gba ọ̀sẹ̀ kan tàbí méjì.
Bẹ́ẹ̀ni sir.
Plan food.
Bẹ́ẹ̀ni.
Láàárọ̀, ẹni tó jí kúrò nílé tó yẹ pé aago 5:30, 6 ó ti kúrò nílé. Mo fẹ́ wo bó ṣe fẹ́ plan yẹn, bóyá tẹ́ bá là wá lọ́yẹ̀ through your advice, probably we should be able to plan it. Someone that wake up by 4, by 5:30 is off. Probably he comes back 6, 7 or 8 in the evening. How? Because some of them are watching us now. How can they plan their own food? A sọ̀rọ̀ ẹni tó jẹ́ pé ó ti mọ̀ pé ó dà n bá kò ní láago 9, mo lè dáná kí n tó kò nílé. 2 mo wà níbí báyìí, 3, by 4 mo ti padà, or 5. How, your advice for such people, how can they plan their own food?
Okay. As I was still saying, everything is adjusting to a lifestyle, a healthy lifestyle. It takes a little extra effort. Mi ò sọ pé ó rọrùn o. I'm not going to say it's easy. It's not actually easy, but then it takes a deliberate effort because if we are going to stay healthy and live long on this side of eternity, we have to be deliberate and intentional. So téèyàn bá ń jí láago 4 tẹ́lẹ̀, bóyá máa jí ní aago 4 early náà, because part of our advice is sleep well, is that bóyá tó bá ń jí láago 5, let me say for instance, you can wake up a bit earlier. And you see the good thing, téèyàn bá ti mọ̀ pé àárọ̀ ọ̀la o, ògì àti mọ́ínmọ́ín ni máa mu alẹ́, bí òṣòlùwẹ̀ ló ṣe mọ́ínmọ́ín yẹn, ẹ ti lè ra mọ́ínmọ́ín yẹn lẹ̀. Ògì ò ní gba time.
Yes, to prepare.
Bẹ́ẹ̀ni, under 5-10 minutes ẹ ti ṣe ògì. Ẹ wá lè da ògì àti mọ́ínmọ́ín yẹn, kẹ́ gbé dání lọ bí iṣẹ́, kẹ́ lọ jẹ. In that case, you will be doing the body a lot of good and at the same time preventing diseases. Tó bá dẹ̀ jẹ́ pé báwa ṣe máa advice àwọn oúnjẹ táwa tiẹ̀ máa advice kéèyàn fi ṣe breakfast, kò ń ṣe nǹkan tó take time o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan tí tá a máa ń jẹ láàárọ̀, tèmi máa ń jẹ ní smoothie. Kí dẹ̀ ló máa take mi? Bóyá mo ní úgú díẹ̀, mo fẹ́ lọ̀, mo mú díẹ̀, mo ṣàn, mo fi sínú blender mi, mo dẹ̀ lo apple kan pẹ̀lú ẹ̀. You just cut the apple into pieces or carrot. Èèyàn á dẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá jẹ́ apple àti carrot náà lẹ fẹ́ blend, those ones are just ready to blend. Ẹ lè fọ̀. Lóòótọ́ ó ti mọ́ wa lára ní this part of the world to eat oúnjẹ ńláńlá láàárọ̀, which is not It's not part of healthy lifestyle. Even though it's our pattern, we're trying to preach and encourage our people to please change pattern. You can't afford to wake up and eat too much. Mo mọ̀ pé nílẹ̀ Yorùbá gan, a máa ń sọ pé téèyàn bá yó jù láàárọ̀, oorun ló máa máa sùn. Ọ̀pọ̀lọpọ̀ oorun òun lolúwa ẹ̀ máa máa sùn because it just weigh you down when you are too heavy in the morning. So you want to be light to be able to go through your day. Even though breakfast is very essential, but it should be healthy and light, not so heavy, not so heavy, so that at least you can pull through the day being a healthy you.
Tí a bá rí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tó ń wò wá lọ́wọ́ báyìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, arábìnrin Fọlákẹ́ Olúwọlé Adélùsì, àwọn ní àlejò wa lórí ètò yìí. Ó sì jẹ́ abala tí a ó yà sọ́tọ̀ tó jẹ́ abala ìlera, níbi tí a ó ti máa bá wọn pàdé lọ́sọ̀ọ̀sẹ̀. Ohun tí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí lónìí tá a ṣíde rẹ̀, ó ní ṣe pẹ̀lú ọ̀nà tí a ń gbà láti jẹun, pé báwo la ṣe lè máa dáàbò bo oúnjẹ tí à ń jẹ, ọ̀nà wo la lè gbà láti rí i pé à ń jẹun tó tọ́ ní àsìkò tó tọ́ àti nígbà tó yẹ. Ohun tí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí lónìí yìí, ohun tó lágbára púpọ̀ ni. Ààyè sì wà, àsìkò wà tá ó fi sílẹ̀ fún dáadáa. Ṣùgbọ́n béèrè méjì kan wà tí máa béèrè kó tó di pé a ó yọ̀ǹda wọn lórí ètò lónìí. Ìbéèrè àkọ́kọ́ ni pé kí ni ààwẹ̀, kí ló ní í ṣe pẹ̀lú torí ẹ̀yin nutrition ẹ̀ ní ó yẹ ká jẹun àárọ̀, ká jẹ tọ̀sán. Ẹni tó wá ń gba ààwẹ̀ tí ò jẹ tàárọ̀, tí ò jẹ tọ̀sán tàbí bíríbírí, kí ló ní í ṣe pẹ̀lú àgọ́ ara?
Ẹ ṣé gan, olóòtú. Ṣe rí àwẹ̀ ní ti tèmi o, and from the experience I've gathered, àwẹ̀ dára fún àgọ́ ara, and even from research, àwẹ̀ dáa. In fact, some people, I give them fasting as therapy. Bẹ́ẹ̀ni, fasting wà therapeutic. Ó jẹ́ nǹkan tó mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ ní èdè Yorùbá, but I just want to say that fasting is actually therapeutic. You can fast your way to health. You can fast your way to health. But this is it. Tá a bá ń gbàwẹ̀, mo máa ń sọ fáwọn èèyàn, tá a bá ti ṣínu, ẹ má jẹ́ kéèyàn lọ gbé abọ́ ẹ̀bà ràbàdà kó wá gbé síwájú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ pé àtúrọ̀ látàárọ̀ mo ti ń gbàwẹ̀ yìí, so téèyàn bá máa jẹun, kó kúkú jẹun gbọ̀n. No, if your fasting is an opportunity for you to heal, and nígbà téèyàn bá máa ṣínu, èso àti ewébẹ̀ ló yẹ kéèyàn fi ṣínu. If possible, raw one, in the raw state of veggies or fruit. That's the best that you should use as a breakfast. That is, anytime you break your fast, that's when you are having your breakfast. So
Anytime you break your fast, that's when you're having your breakfast.
that's when you
Kó rí bí ẹni pé oúnjẹ àárọ̀ la fẹ́ jẹ yìí.
Bẹ́ẹ̀ni. So kò ń ṣe opportunity láti jẹ gbogbo oúnjẹ tá a jẹ látàárọ̀. You give the system, nígbà tá a bá ń gbàwẹ̀, ó máa ń fún ara ní ìsinmi. Àwọn ọlọ inú and all those internal organs that are working, that have always been working, it gives them time to recuperate, it gives them time to rejuvenate for a better work the next time they have to work. So it's an opportunity for you to relieve the system of so much work and then rejuvenate the system. Téèyàn bá wá ń gbàwẹ̀, tó bá ń fi èso àti àwọn nǹkan tó dára tó fi ń break, it's a very good process, it's a very good system, and it will actually help anybody to heal.
Ó dà. Ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ wà o, pé àwẹ̀ dá o. Kódà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ńgbà míì gan, wọ́n máa ń fún ẹlòmíì pé lọ gba àwẹ̀ kálàáfíà kó lè dé, kí ìlera kó lè dé. Ẹ já dókè lọ́hùn, tá a bá dé, tá a padà dé, a máa múra láti dágbére lórí ètò yìí. Ó yá o.
CAC TV, igniting the apostolic fire.
CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire. CAC TV, igniting the apostolic fire.
Welcome back. This is Health Show, Health Talk with Mrs. Folake Oluwole Adelusi. She's our guest on this program this morning, and to the glory of God, we've started a topic that we are going to treat for the next 3 or 4 weeks, that is preventive eating habits. It's a very wide topic. Àkòrí tó jẹ́ pé tá a bá ti jù síbi, á jù síbi, á tún jù sọ́hùn ni. So you just have to bear with us, go with us, ká lè mọ̀ pé àṣírí púpọ̀ wà nínú ọ̀nà tí à ń gbà jẹun. Ibi tí wọ́n ti dá ọ̀rọ̀ dúró, ibẹ̀ ni mo ti máa bẹ̀rẹ̀. Máa wá béèrè ìbéèrè kan sí i kó tó di pé a ó máa dágbére. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa ààwẹ̀, wọ́n sọ nǹkan kan pé nígbà téèyàn bá ṣínu, pé wàá ṣínu bí ìgbà tó jẹ́ pé oúnjẹ àárọ̀ ló fẹ́ jẹ. Wọ́n á sọ pé èso àti àwọn ewébẹ̀ nǹkan kan ní kó pọ̀ jù. Ìbéèrè mi rèé, èso àtàwọn ewébẹ̀ tí ẹ̀ ń sọ yìí, a rí i pé lápá àbí tá a wà yìí, ó dínwó dáadáa, ká má sọ ìkejì ẹ̀, torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ apple lẹ́ẹ̀kan, mo ní apple, apple, apple tó yẹ pé tẹ bá fẹ́ ẹyọ kan tó tóbi dáadáa ládùúgbò tèmi, mi mọ̀ ń bò mí o, tẹ bá fẹ́ ẹyọ kan tó tóbi dáadáa, èmi wà ní 300, 350. Ah, kìíní tí wọ́n tó yìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yàtọ̀ sí àwọn èso àti ewébẹ̀ yìí, kí ni nǹkan míì tí èèyàn lè fi kún ká tẹ̀ sọ pé ah, agbára òun ò ká ẹ̀, kí ni nǹkan míì tó lè jẹ níwọ̀nba tó bá fẹ́ break lẹ́yìn àwẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, gbogbo ìgbà tá a bá ń sọ pé every time téèyàn bá ti gbàwẹ̀ ló máa rí èso fi break, a lè máa parọ́. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá rí owó fi ra èso, àbí ibi téèyàn yẹn wà kò rí access sí èso láti jẹ, ọ̀dọ̀ èmi máa advice pé èso tó bá wà ní season, ká máa take advantage ẹ̀. Tí mango bá wà ní season sí, ó máa pọ̀ ni.
Ká jẹ dáadáa.
Á jẹ dáadáa. Ọlọ́run nídìí fún gbogbo. Tó bá jẹ́ pawpaw ló wà ní season, bí èèyàn ra pawpaw ₦100 ńgbà míì, ó lè ti kọ́kọ́ fi ṣínú ná, kó wá jẹ oúnjẹ míì. Tó tá bá wá rí i pé you don't have access to fresh food at that time, you can do light pap, especially millet pap, because it's not everybody that tolerates corn. It's not every blood group. It's not everybody that tolerates corn. Yes.
It's not everybody. It's not everybody. Kì í ṣe gbogbo ara.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn, ẹja fi yẹn pamọ́ díjọ́ mi, ẹja máa bá a lọ. Tá a bá tún lọ bẹ̀ yẹn, ó máa lágbára díẹ̀.
Bẹ́ẹ̀ni.
So I say do guinea corn pap is widely tolerable, is generally tolerable, and so téèyàn bá ṣe ògì bàbà tó bá kì í ṣe pé ká wá ṣe kó wá kó kí bí àmàlà àbí kìíní, téèyàn bá ti máa ṣínú àwẹ̀, kó jẹ́ nǹkan tó light la fi tẹ́nu, so that you can now move on to eat proper food then thereafter. So mo máa advice pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí agbára ò bá ká èso, nǹkan tá a bá máa jẹ kó súnmọ́ nature gbọ̀ngbọ̀ngbọ̀n, should be very close to nature. Kò ń ṣe pé ká máa mu tíì inú agolo, àwọn anything tó bá ti bá agolo rìn. Àwa àti wọn ò kì í ṣọ̀rẹ́ as nutritionist. Àwa àti oúnjẹ inú agolo òun ṣọ̀rẹ́. Tó bá di kànràngídá lèèyàn lè máa ṣe lẹ́ǹkankan, but it should not be an habit, it should not be an everyday habit.
Ó dáa. Finally, kí a tó yọ̀ǹda yín lórí ètò yìí, a rí i pé àsìkò ti ń lọ, kódà gan-an olóòtú mi ti nawọ́ sókè pé ìṣẹ́jú bíi 5 àbí 6 ló kù o. Èmi náà ti rí ọwọ́ yẹn lókè. Àmọ̀ràn yín fún àwọn Kìrìsìtẹ́nì kó tó di pé mo yọ̀ǹda yín lónìí, kí ni àmọ̀ràn yín fún àwọn Kìrìsìtẹ́nì lórí oúnjẹ jíjẹ?
Ẹ ṣé, olóòtú. It's my passion to actually advise Christians because the Bible says we should do good, especially to the people of the household of faith. So, àmọ̀ràn mi fún àwa onígbàgbọ́ ni pé ká tẹ̀lé òfin Ọlọ́run. God has plan and rule for everything, including the way we should eat. So we should try and follow closely as possible. Tí ò bá yé wa, ká béèrè lọ́wọ́ àwọn tó yé so that they can explain to us how to eat and prevent diseases.
How to eat and prevent diseases. Ibi tí a fi àdàgbà ètò rọ̀ sí lónìí nìyí. By the special grace of God, next week, let me ask if Mrs. Adelusi will be around next week Friday.
Lágbára Ọlọ́run.
So you've heard. Kí n má tún máa sọ pé bóyá. So by the special grace of God, she's going to be on this program next week by God's grace. And but let me tell you something. I want to give out her number. Probably you want to ask a question or you need a guide on how to eat or on your health per se. She is a nutritionist, and that is the first thing you will need even before you go to a doctor. They believed if you eat well, you don't need a doctor. That is their own philosophy. If you take good care of yourself, you might not even visit the hospital throughout your lifetime. That is the truth. That is the way the nutrition is. That is where they reason. That is where they think. That is their thinking. Ẹ má bínú. That is their belief pé tó bá ti jẹ nǹkan tó yẹ kó jẹ, kò sí nǹkan tó ń wá lọ sí ilé ìwòsàn. So
Kàn ṣe normal general check-up.
Pé jẹun wò ná, ṣé ẹfu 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 ẹwò fúnpá ẹwò kìíní kan. That is it. So please, you can call her on this number: 08024073411, 08024073411. I hope I am right. Nọ́mbà tí ẹ lè pè wọ́n sí nìyẹn, bóyá ẹ fẹ́ béèrè béèrè tàbí ẹ ní nǹkan tí ó rú yín lójú, tí ẹ bá dẹ̀ rí àǹfààní àti bá wọn sọ̀rọ̀, ẹ dúró di ọjọ́ 8 tí wọ́n bá tún wá sórí ètò yìí. Ó jẹ́ ètò tá a gbé kalẹ̀ kí a lè jọ máa ìlera wa, ohun tí ó yẹ ká máa mójútó ni. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Mrs. Fọlákẹ́ Olúwọlé Adélùsì. Thanks for coming, I really appreciate o. A tún máa retí yín lọ́jọ́ 8. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò lọ́sẹ̀ yìí, bẹ̀rẹ̀ látọjọ́ Ajé, Olùsọjí Olúbọ̀dé, Mr. Olúwagbémiga Adéṣọ̀kan, onímọ̀ ẹ̀rọ Iyọ̀lá Ọ̀làdìpọ̀ Adékúnlé, Bishop, gbogbo wọn ni mo kí lápapọ̀. Adékúnlé Adékẹ́yè lórúkọ tèmi. A tún pàdé lọ́jọ́ Ajé. Títí dìgbà náà, ó dìgbà.
CAC TV, igniting the apostolic fire. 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 CAC TV, igniting the Apostolic Fire.